25 years agenda full ground.
Ẹ káàárọ̀ o, a kú ojú gbogbo ẹ̀yin èèyàn wa láti bí báyìí dé gbogbo ibikíbi tí Ọlọ́run bá ti ní kí a máa wò wá. A kú ọjọ́ ìbẹ̀rẹ̀ àbí a kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Èmi kì í pé ẹjọ́ kan lọ́jọ́ ajé, gbogbo ọjọ́ lọ́jọ́ ajé lọ́dọ̀ tèmi, lọ́jọ́ tèmi. Ọjọ́ Monday báyìí nísìnyí, mi jẹ́ mọ́ fi Monday sùn tèmi ni, má fi sinmi ni, wàláì tàláì. But Ọlọ́run, gbogbo ọjọ́ yẹn Ọlọ́run kò ṣe ní ọjọ́ ajé fẹ́ni kọ̀ọ̀kan wa. Mo kí yín kú ojúmọ́ o. Bàbá mi Lámídì Táyọ̀, kò ní bàjẹ́ fún bá mi o. Ẹ̀mí ológun sa o, ẹ̀mí yóò gùn fún wa o.
Development dey everywhere.
Gbogbo program fẹ́ máa ṣe, mo fẹ́ máa fi orin ìwọlé. Mo like orin púpọ̀ torí ń ta wá ṣe ń bí náà ní ara ẹ̀ náà ní ara ẹ̀ náà ni. Àwa ń fi ẹnu sọ̀rọ̀, à ń ṣe live, ẹ̀mí tọ́lọ́ ń bọ̀ wá nù ká lè sọ̀rọ̀. Arákùnrin náà tá ń pè ní Yẹlámi Samson, òun náà lè àwọn náà mú orin kọ, òun náà wá fi orin ó fi ṣe wáàsí fún gbogbo wa. Òun náà lórin tí ẹrí tí mò ń ṣe kíni tí mò ń gbọ́ yìí, Gandhi Don Show. Àkójúmọ́.
No be politician wey dey talk only. Na king wey dey act, e no dey form. Roads dey open, jobs dey rise. Ogbomoso begin shine like sun. Gandhi do show.
Bá mi Ọláwuyì Oyètáyọ̀, olùdarí iléeṣẹ́ Genesis, kò ní bàjẹ́ fún bá mi. Ẹ ṣe ẹ kú àlejò mi jó ní o ní iléeṣẹ́ Genesis. Genesis ò ní bàjẹ́, wọn ní gbòkú wọbẹ̀, wọn sì ní ròkú jáde. Ẹ ṣeun gan sa, ẹ bá mi ṣe program yìí bí ẹ ti mọ̀ ṣe.
He don show say he mean am. Ogbomoso rise up, oh. Now our time to shine. Who dey stop progress? Dem go shame last last. Make we support our king. Oba Ghandi dey for us. Some dey vex because say truth dey pain. But our king no dey play their game.
Bá mi màá send ẹ̀ sí yín, bẹ́ẹ̀ ni mo ti rí nù, orin náà dá púpọ̀. Bá mi màá send ẹ̀ sí yín sà, I will send it to you sà. Ẹ ṣeun bá mi Adétáyọ̀, àmì Làmídì, bàbá àgbàlagbà, bàbá dáadáa, onínúure, kò ní bàjẹ́, àwọn ọkọ̀ gbọ́mọ̀sọ́nù. Mr. Azeez, thank you very much. Yá mi share àwọn program yá mi tag àwọn tó yẹ kẹ́ tag.
Now why them dey form only with shame? Block one bill. But Gandhi dey open our eyes. Say light don enter this field. No let religion blind your face. No let tribe turn you to disgrace.
Àwọn tí mo wá sọ náà nìyẹn, ẹ gbọ́ tí ọkùnrin yìí sọ, ó ní don't let religion blind your face. Ẹ̀sìn ti fẹ́ dì wá lójú, ẹ̀sìn ò fẹ́ ká ní làákàyè mọ́, ẹ̀sìn ó ti fẹ́ gba làákàyè lọ́wọ́ gbogbo wa. Èmi ò sínú yín o, nínú àwọn tẹ́sìn fẹ́ gba làákàyè lọ́wọ́ rẹ̀, òun lẹ fi rí mi ní ṣọ́ọ̀ṣì. Ṣé wá rí ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì yẹn ni mo wá fún, torí àwọn tó rí wọn ò pé kan ti ń sọ ẹ̀sìn ò dí èmi lójú, ẹ̀yin tẹ́sìn ń dí lójú ni mo wá fún. Ṣẹ́gun tọkùnrin wí, Oyèlámì, ṣẹ́gbọ́n tó wí, ẹ kí n repeat orin yẹn fún yín, kẹ́yẹ́ kó rí yín ó pé, ẹ kó rí yín ó pé. Sẹ́yìn jẹ́ ànábì Ọlọ́run ni tẹ́ ẹ ya wèrè mọ́ Ọlọ́run lọ́wọ́.
Open our eyes. Say light don enter this field.
No let religion blind your face.
Tó ń gbọ́, no let religion blind your face. Ó ti dí ẹ̀yìn, ó ti fọ́ ẹ̀yìn kan lójú. Kọ́lọ́n kó jẹ́ kójú yín ọ̀là ni. Mọ̀ ń bọ̀.
No let tribe turn you to disgrace. Ogbomoso, make we hold this chance.
Ọba Ghandi ni.
King Ghandi na blessing, no be just dance. Support development, stand for truth. No sell your mind to bitter roots. If we miss this, now we lose.
Níta ń sọ fún yín nù, ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí, ẹ bá mi tag àwọn Mr Mrs Fabode Bukola, ẹ káàbọ̀. Yinka Williams Ayinde, God bless you, my brother. Bẹ́ẹ̀ bá ṣe rí Ògbómọ̀ṣọ́ tá à ń fà lẹ́sẹ̀ yìí tó ìmì nípa ọ̀fẹ́ bàbá wa, ojoojúmọ́ ni wọ́n, ojoojúmọ́ ojoojúmọ́ wọn ò sinmi o. Àwọn ẹni yìí ò sinmi lórí ọba Ghandi o. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, táwa bá ń ké ń bí èèmọ̀ láṣejù wa pọ̀ ní àwọn náà ò sinmi. Ṣètò online lẹ́rí ẹ̀ kò sí wàhálà. Tá bá ń tẹ́ bá ń sọ bí tá ń sọ bí tẹ́yìn kan sọ pé ẹ ò ní sẹ́ ò sí gbà wọ́n ò sinmi. Tó bá sì lè mú wa tá a jẹ́ kí wọ́n provoke ọba yẹn, bàbá lè lùsì ọba òun Ògbómọ̀ṣọ́, èyí tẹ́ wà lókè òkun yóò sun yín, torí pé gbèsè á fi gbèsè á fi wàhálà pa yín. Nígbà bá ti pé ojúmọ́, ẹ fún wa, ẹ fún wa, ẹ fún wa, ẹ fún wa, ẹ gbẹ́ yín náà padà mọ́ blọ́ọ̀kì gbogbo àwọn yẹn, kò sí wàhálà.
But now na time to choose. Ghandi don show development full our land. Ghandi dey lead oh, no be audio plan.
Ẹ jọ̀ọ́ bá mi ẹ program fẹ́ ẹ share rẹ̀, ẹ share rẹ̀ kó lè bá a débi tó yẹ kó dé ni o.
We join hand oh, support today for us. Ogbomoso arise oh, na light don come to us. Make you tell those wey dey envy am. History no dey forget. If you dey fight progress today, tomorrow go judge your regret. Ghandi dey lead oh, no be audio plan. Make we join hand oh, support today for us. Ogbomoso arise oh, na light don come to us.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وبه نستعين إنك يا معين. Mo kí Ọlọ́run ọba tí ó tó kí tó tó kì. Mo dẹ̀ sí tọrọ àlékún ìkẹ́ àtìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin bàbá wa ni mo kí bẹ́ẹ̀ tí ń wọlé yìí, mo kí ẹ̀yin ìyá wa bẹ́ẹ̀ tí ń wọlé yìí, mo kí gbogbo mùsùlùmí ayé yányán, mo kí gbogbo Kìrìsìtẹ́nì ayé yányán, gbogbo Kìrìsìtẹ́nì ni mo kí. Mo wá kí bàbá wa ọlọ́lá jùlọ, His Imperial Majesty ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o. Wallahu yasimuka minan nas, la takafu darakan wala taksha wala hawla wala quwwata illa billah. Wọ́n lù fọba lọrin, àmàdùá ni àwọn náà nífẹ̀ẹ́ ọba wa, àfẹ́ kí nǹkan ó ṣe ọba wa, á lè lò fọba wa, á sì ń lò fọba wa tọ́lá àdúrà ni. Àbí òsìsì bẹ́ẹ̀ nìkan ká ní àdúrà yìí ẹnìkan lónìí tani ọ̀la àdúrà Bá àti fẹ́ kó bá lọ ní ó ṣubú, àánà àfẹ́ kí ọba Ghandi ó ṣubú tọ́rọ bá ti wá nu. Inú mi ò lè dùn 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 sí i kí wá ní àmú ń kó lọ lọ́rin o. Nígbà tí ìsọmọ àlè ìmọ̀ lọ lọ́rin, ìmọ̀ padà ní ìlú àbúrákà ní lọ́rin, a mọ̀ lọ gbàgbáríkà ń bẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ náà ìlú dùnú, ìlú àbúrákà ni. A lè fi ìlú bàbá wa ṣèlú ẹlòmíì. Bàbá ọba Ghandi Ọláoyè, bàbá dáadáa, nǹkan ò ní ṣe yín fún wa. Bàbá ẹ̀ lé ẹ̀ ní sánkú, kò ní sú yín, kò ní rẹ̀ yín, apá ọ̀tá ò ní ka yín bàbá, apá abínú ẹni ò ní ka yín bàbá ọba Ghandi. Bó ti rí lọ́kàn tèmi lèmi tí mo ń ṣe wọ́n mi ṣe nìkan tí ẹ bá bí i pé bóyá ẹni tí ń ṣe òdenu ẹ̀ no. Bó ti rí lára mi nu, bó bàbá ti lọ́dọ̀ mi nu, Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti bí mi, bó ti ṣe rí lọ́dọ̀ mi nu. Torí àná Muhammad náà ló jọ sọ kó ló já mọ̀ pé bilada kò dín mú wàlá kú lè baladatin. Ẹ ọlọ́ ẹ àná wọn sàṣàlà ó ní hubbul watan minal iman, ó ní ká nífẹ̀ẹ́ ìlú wa nínú gbàgbọ́ ní bẹ ẹ gbọ́. Ẹ ṣé wá rí ọ̀rọ̀ tí mo wá fún lẹ́ni, ẹ rí i pé àwọn mọ̀gàfàlù nǹkan náà ti ń wọlé, àwọn òpònú àfa kan, àfa ní ṣọ́ọ̀ṣì bó ti rí nu. Mo lọ ṣọ́ọ̀ṣì àfa, mo lọ sí ṣọ́ọ̀ṣì, ó rí i pé ẹ̀yin sọ ni, èmi náà tún wá sọ fún ara mi. Mo tún wá ń sọ fún ara mi wípé mo lọ church, torí pé ìjọ́ tí mo lọ church yẹn, ẹ dákun sẹ́yìn sẹ́yìn lọ church bẹ́ẹ̀ bá ya wèrè, bí ẹ bá yẹ pé ẹ rí nǹkan kan sọ mọ́ kàbísára kàbísára sórí ẹ ọkọ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín ná, jẹ́ ń jẹ́ kẹ́ ẹ mọ kinní kan lé ní sẹ́ni gbogbo yín pátá alábòsí ni yín. Mo rántí ijọ́ tí àáfàá Buhari Ajíkòbí lọ, wọ́n pè ní ṣọ́ọ̀ṣì kó lọ sí lecture. Àáfàá lọ sí lecture, wọ́n tún fowó pa àáfàá ni o, wọ́n fi owó pe àáfàá Buhari kó wá sí lecture ni o, ṣẹ́ńgẹ̀t. Àáfàá Buhari débẹ̀, ó ṣe wáàsí fún wọn, ó sọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Àáfàá tún ṣe kí ni, wọ́n tún fún àáfàá lówó gidi. Àáfàá kú òun bẹ́ẹ̀, àáfàá já mọ́tò ni. Ẹ̀yin tẹ́ ń bú àáfàá pọ́lọ ṣọ́ọ̀ṣì, kí lẹ rí ṣe? Kò ní kí àáfàá òun náà wá wálẹ̀. Àwọn kan ṣe ṣọ́ọ̀ṣì wá jẹ́ lẹ́sù ni, bẹ́ẹ̀ bá ya wèrè àtà ń sọ fún yín nù. Ṣé ṣọ́ọ̀ṣì ó jẹ́lé tó ti ń ṣe tí wọ́n ti ń ṣẹbọ? Wọ́n ń pe Ọlọ́run ní ṣọ́ọ̀ṣì. Àáfàá ẹ wá wu àwọn eléré bú yìí náà, wọn ò láǹfààní bẹ́ẹ̀ ni, torí pé ẹ ní quality táwọn ẹlẹ́sìn míì lé lára yín tí wọ́n sọ pé tí wọ́n fi gbà fún yín ni. Gbogbo mùsùlùmí àáfàá tí Kìrìsìtẹ́nì bá gbà fún, tí wọn ò nítorí ẹ̀ pé ọ̀tọ̀ lẹni tí Kìrìsìtẹ́nì pè pé wá ṣe ẹ̀sìn wa, no, ẹni tí Islam ń wù lára rẹ̀ sọ pé a lè sún mẹ́lẹ̀ yìí, ẹ yẹ ká kí mùsùlùmí yẹn ó fi humanity kún ẹ̀sìn rẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin yìí ẹranko ni yín, ẹ ní ẹ̀sìn la Islam ara yín ò pé, kò yé yín gan fúnra rẹ̀. Islam gan ṣe kí ni, kò yé yín, òun lẹ́ẹ̀fì mọ́, torí inú ní ń bí yín. Mo fi Muhammad búra, gbogbo ẹ̀ náà kárí pé àfáà lọ àfáà ní ṣọ́ọ̀ṣì nígbà tó wá rí kódà gan, ṣé àwọn àfáà yín ẹ búra, ẹni kí wọ́n wá búra páwọn àfáà yín ègbó lọ́wọ́ àwọn Kírísítẹ́nì, kí tọ́lẹ́ wá búra pé kò gbó lọ Kírísítẹ́nì, pé pásítọ̀ ò fún tọ́lẹ́ lówó rí, ẹjọ́ wá búra ń bí. So èèyàn wá invite yàn, wàláì bó o bá ní qualities lára tí Christian fi súnmọ́, wọn ò súnmọ́, wọn ò sì ní fi ẹ̀sìn wọn lọ́kọ́ wá ṣe, wọn ò bọ̀ sọ̀rẹ́. Ànábì Muhammad inú ilẹ̀ kèfèrí ni wọ́n bí sí, inú ilé inú kèfèrí, àwọn kèfèrí ń ló bí ànábì, ibẹ̀ ni wọ́n ṣe kí ni wọ́n ti tọ́ dàgbà. Ẹ gbọ́, ibẹ̀ wọ́n ṣe kí ni, ibẹ̀ ni wọ́n ti tọ́ dàgbà. Kò torí ẹ̀ kó kúrò ní Mọ́kà. Ẹ gbọ́, kò torí ẹ̀ kó wá sí Mọ́kà. Kódà àwọn àfáà ti wá sọ fún wa, wọ́n níjọ́ tí inú àná Muhammad bàjẹ́ jù láyé, oníjọ́ tó lọ ní kó kúrò ní Mọ́kà. Ṣé bá bẹ́ẹ̀ lọ́lọ́ ṣọ́ọ̀ṣì ni? Ẹdún kí ni ayé tèmi fi kan ayé tiyín? Àkànbí Kùdùs, ṣé bá bá lọ ṣọ́ọ̀ṣì? Ó ṣe fi mí lẹ̀, kí ni tiẹ̀?
Ojú òtì mi sọgbọ́ mo tún wá lọ́nu tó bá tún wá wù bàbá rẹ kó ṣe tó wá wù yín kẹ́ ẹ ṣe kó o pinná fún mi báwọn. Torí pé ẹlòmíì sẹ́rí ẹ̀yin Kìrìsìtẹ́nì àtẹ̀yin mùsùlùmí kan, sẹ́rí tẹ́ bá rí àwọn àáfàá kan tó máa ń sọ̀rọ̀ kan, ẹ má bu wọn, làákàyè wọn ni ò pé. Islam ẹ̀sìn àláfíà ni, ẹ̀sìn tí ó fi ààyè ó fi gba ìrẹ́pọ̀ ni. Ọ̀gbọ́ àná Muhammad kò ní ẹ má bá ẹnìkan kan ṣe, ẹ lọ mú káfà kan tí ẹ pa àbòsí yín ti pọ̀ jù, níta ẹ ké òye yín wàlẹ́ ọ̀rọ̀ ayé ego òye yín, ẹ lọ mú àdìsí kan wá fún wa àbí àyà Kùránì nìkan tó fi náà má bá Kìrìsìtẹ́nì ṣe, tó fi ní ó yá o kẹ́kẹ́ máa ká máa jẹun lọ́tọ̀, ká máa lọ lọ́tọ̀. Olórí burú olòṣì ẹ̀yin mùsùlùmí mi lẹ́yìn alábòsí mi, Kìrìsìtẹ́nì sì ń gbó wá fún yín, ẹ̀ sì ń gbà. Most of àwọn ọmọ wa Christian school ni wọ́n ń lọ. Èmi tí mo jòkó Christian school ni mo lọ. Sọ nílùú Ìlọrin, bí Ìlọrin ti jẹ́ ìlú àfáà tóní, sọ Muslim school tó wà ń bẹ̀ tọ́pọ̀. Christian school òun lọ́pọ̀ jù, àwọn ọmọ wa ń lọ ń bẹ̀, wọ́n ń lọ. Sẹ́rí ẹ̀yin mùsùlùmí sẹ́ ń ṣe àbòsí, kò dẹ̀ sí àbòsí tẹ̀ ń ṣe, ẹ̀ ń bínú bàbá ọba Ghandi Afọlábí ni. Sẹ́rí ọ̀rọ̀ tèmi tọ́ pé ọ̀rọ̀ tèmi pé mo lọ ṣọ́ọ̀ṣì ni kọ̀ọ̀kan yín èyí tí mo rí wọn lọ. Ṣé ṣọ́ọ̀ṣì kan tí mo wá lọ nu, ṣọ́ọ̀ṣì méjì ni mo lọ jọ Sunday yẹn. Nígbà tí mo kún ṣọ́ọ̀ṣì ti bẹ̀rùn tí mo lọ kí wọn, ṣe ń gbọ́, mo tún lọ sí ṣọ́ọ̀ṣì míì ní Òkè Àánú, ní wọ́n ń pè ní lọ́dọ̀, wọ́n ń pè ní Májẹ̀mú, Òkè Májẹ̀mú, lọ́dọ̀ pásítọ̀ Samson Ológundé. Wọ́n ṣàdúà fún mi, mo jókòó, wọ́n bùn mí ládùá, wọ́n ṣàdúà fún mi, wọ́n ṣàdúà fún Ògbómọ̀ṣọ́, wọ́n ṣàdúà fún Ọba Ghandi. Sẹ́wọ̀n bá àwọn Kírísítẹ́nì kan ponú bí ẹ̀yin mùsùlùmí kan ni. Sẹ́yìn sẹ́yìn pé àwọn Kírísítẹ́nì kan ponú bí ẹ̀yin mùsùlùmí kan ni. Torí nípa wọn fún yín, ẹ̀yin tẹ̀ ń wò wá, Ìsìláàmù ẹ̀sìn tó da, ẹ̀sìn àlàáfíà ni. Àwọn tẹ́ ẹ bá tí wọ́n ti sọ pé kíníkan kíníkan yín alágbàkò ni wọn. Mukadam Abdulaziz jazakallahu khairan. Mukadam ní prophet Ànábì Muhammad wọ́n sọ, ó ní ó jókòó pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, ó tún gbà wọ́n láàyè láti wá jọ́sìn nínú láti wá jọ́sìn nínú mọ́ṣáláṣí. Sẹ́ẹ̀rí most of àwọn tẹ́ ń wò yẹn, wàláì, àkọ́kọ́ ni pé wọ́n yẹn ṣe mùsùlùmí gidi gan, Ìsìlámù ara wọn gan pé. Òun náà Lẹ́fí ń bínú ọba wa kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè, ẹ sì padà bínú kú ni, mo fi Muhammad búra. So kàbísára wa gbé kinní kan ṣé ẹ ti ẹ̀rí ẹ̀yìn àfa l'Ógbómọ̀ṣọ́, ẹ̀yin àfa yìí bàbá wa, ẹ̀ ń disappoint wa o, ẹ̀ ń disappoint wa o, wàláì tàláì. Ní ọjọ́ kìíní, ní ọjọ́ wọn àná, àwọn bàbá wa tá a bá wọn kì í fààyàn lọ kóòtù. Olóbi sẹ́wá láàánú láti mọ̀ pé tọ́lá kìkì tọ́lá ò sínú àwọn kọjọ àwọn tàná. Ẹ gbọ́, wọn kì í, àwọn bàbá tàná wọn kì í fààyàn lọ kóòtù. Bàbá tàná mọ́ àwọn àfáà tàná, bọ́ ọba ṣẹ̀ wọn, wàhálà wọn ò ní sọ̀rọ̀, wọ́n fà ọ́ sí kóòtù Ọlọ́run ni. Ọlọ́run fi sọ́nù Kùránì, bisimilahi rahman rahim, ó ní bàbá ó ní wa ibadu rahman alladhina yamshuna ala al-ardi hawnan wa iza khatabahumul jahiluna qalu salama. Àwọn ẹni Ọlọ́run bó bá ṣe gbèrè sí wọn, wọ́n kàn máa wù ọ́ báyìí ni pé ibi tí ìyàwó jẹ lára ẹ̀ làwọn ń wò, tó pé wọn ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n Ọlọ́run ọba tó ní wọ́n ní òsìkí ni òní ó dá ọ lẹ́jọ́, òní ó fi àgbákò kàn ọ́. Ní ìjọ kan, bàbá Mukadam Waizin, àwọn tó jẹ́ kàrìnkàrìn àfa l'Ógbómọ̀ṣọ́, kàrìnkàrìn àfa Mukadam Waizin, bàbá Mufti DR gbogbo Ọ̀yọ́ State yẹnyẹn, bàbá wa Fahal Ulama, bàbá Federal àti bàbá Kàrọ̀kò yìí, àwọn lọ síbì kan, wọ́n lọ ṣe bí wọ́n lọ ṣe meeting.
Ní ọ̀rọ̀ nǹkan ọ̀rọ̀ ayé tẹ́ rí kíní kan ni pé ibi tí ayé àwọn ọmọ tọ́líà ti bàjẹ́ dé nísìnyí, ibi tọ́kàn wọn ò balẹ̀ mọ́ dé nísìnyí ni pé tó bá lè mú àwọn àáfàá kan jòkó méjì báyìí, wọ́n ní ọ̀rọ̀ tó yá ni wọ́n sọ without any evidence. Without any evidence. Kàbísára wá jáde, ó wá gbé fídíò wọn jáde, ó ní ẹ wò ó, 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 wọ́n lọ ṣe mítì lórí ìmáàmù lórí ifá àtọ̀. Ta ni tọ́líà? Àti wo àti tọ́líà, aláhùdí yín. Àti wo àti tọ́líà, aláhùdí yín mọ̀nà. Fuck you, fuck you, fuck you, ayọ̀ tọ́líà. Who's tọ́líà? Táwọn afákùn máa jókòó torí tiẹ̀, tá lóhun tí fúnra fúnra rẹ̀. Ṣe báwọn afáwa yà, àwọn afáwa ti sìn àbòsí tó pọ̀ nù àwọn afá náà lọ́fà. Lókùn mọ̀ sọ ọmọ sọ yẹn àfá bábòsí ò bá pọ̀ nù yín ni ẹ bá finú kọnú tẹ́fùkùlùkù ẹ bẹ lọ́hùn. Tọ́lé adìkíni fúnrẹ̀ ní fúnrẹ̀ ní fúnrẹ̀ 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 ní ó rìn kọ́ńdù fúnra rẹ̀. Wàláhì tàláhì làásì tí mo sọ ìmọ̀ sọnù. Àjọpọ̀ àjọkò pé kíní kan kéde ẹ ní ságùn sí i, ẹni bá ti wá da ìlú kan láàmú ẹ bẹ lọ́hùn fún ni. Èké sọ pé sókè ẹ bẹ Ọlọ́run ká ní lóòótọ́ lóòótọ́ orí òdodo la wà lájòkó sí. Wàláhì fúnra ẹ̀ ní ó fi tóbi tó wà ńlẹ̀. Lọ́wọ́ ilé wa bá rẹ̀ máa gbọ́n blọ́ọ̀kì ń sìn fún ẹ̀ ní òbí tó wà yẹn lẹ̀. Àmọ́ àwọn tàná, àwa tèní náà, àwa tá là ń jà fún ọba yẹn, àwọn tá là ń jà fún bàbá ọba yẹn náà, ṣé inú tiwa náà, ṣé níta fi ń jà fún lu yẹn, ṣé dákun sáàníyàn wa mọ́ lórí ẹ̀? Àwọn àáfàá ta ní tó bá láṣẹ ni wá, inú tiwa náà konú, sẹ́nu wa konú sáà àgòmọ́ bára wa jà. Báwọn kan ti ń gbé kọ́ làwọn kan fà kí irú Kàbísára yọ jáde kó máa blackmail àwọn kan tí ò ní evidence lọ́wọ́. Ẹ wá sẹ ẹ wá ń wò pé ẹ gbé lọ kóòtù, kóòtù kìíní Kàbísára ń kóòtù ẹni tí ò léèyàn, Kàbísára ẹni tí ò tẹ kàfẹ́ tẹ bá bẹ́ẹ̀ gbé lọ kóòtù, ẹ kàfẹ́ dá wàhálà sáwọn ẹ kan dá gbèsè ilẹ̀ sáwọn tó ní lọ́rùn ni, ta ní ó bẹ́ẹ̀lì rẹ̀? Ó dá mi lójú bẹ́ẹ̀ gbé lọ kóòtù, ẹ kàn fẹ́ dá gbèsè ilẹ̀ sí lọ́rùn ni. Àmọ́ àwọn àfáà tí a lọ̀rọ̀ gangan fúnra wa sínú wa konú, bí wọ́n bá konú ni kọ́mọ kan, àwọn ọmọ kan máa jáde kọ́ máa tánìṣì méjì àwọn àfáà, kọ́ máa bú àwọn bàbá wa l'Ógbómọ̀ṣọ́, kọ́ máa bú àwọn bàbá tó àwọn tí wọ́n ti sin lọ́hùn pẹ̀lú funfun dúdú funfun sì jáde, kó sì mọ wóróworó sí wọn. Ẹnu wọn ò wá, ẹnu wọn kì í wá, ẹnu wọn yìí wá wúwo láti máa sọ̀rọ̀ tí ọ̀dà sáwọn àfáà gbà l'Ógbómọ̀ṣọ́. Ẹ wà ní ká máa dákẹ́ fún tọ́líà, ká má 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 bà tọ́líà wí. Ta ni tọ́líà? Kí ló já mọ́, kí ló ní? Àìmọye àwọn àìmọye tọ́líà tó àfáà mi l'Ógbómọ̀ṣọ́, àfáà olówó àti àfáà l'Ógbómọ̀ṣọ́. Gbogbo ẹni mo fi sọ. Làwọn ọmọ wa jáde, wàláhì tàlà ìlàsìn. Ẹ bá sẹ́yìn pé Kàbísára, ẹ bá ń pè pé ẹ ń tọ́ sọ yẹn, ẹ ń pè lẹ́jọ́. Àtọ́ àfa l'Ógbómọ̀ṣọ́ nù. Àlẹ́ àtọ́ àfa, ìyá jẹ́ pé tá à ń pera wa àtó bẹ́ẹ̀ nù. Bàbá kan nínú àfínjọ́ kan, inú àwọn àgbà àfa l'Ógbómọ̀ṣọ́, báyìí wá challenge àwọn àfa wípé ẹ bẹ́ẹ̀ yẹn kí ẹ ní nǹkan nulẹ̀ ẹ jáde. Àwọn èèyàn kan yí mọ́ ọ lọ́wọ́ pé ẹ sáàfà lélẹ́hùn, báwọn àfa àti kéde pé sáàfà lélẹ́hùn kọ́, ẹ̀yin ni òye yín. Ọ̀rọ̀ téèyàn bá sọ tí ó bá ti ní mìsídákù ọ̀rọ̀ yẹ̀yẹ́ ni. Bó ti rí nù, yàrá ń gbéra wa lọ kóòtù, kí ni yọ kan àfa pẹ̀lú kóòtù? Ẹ lè kọ́ọ̀lù sà, ẹ pè sórí WhatsApp number yẹn náà, ẹ lè pè WhatsApp, ẹ lè pè direct. Mr. Oyedokun, ẹ lè kàn ẹ pè, you are free to call. Lọ́yẹ̀ kí n fi nọ́mbà yẹn síbẹ̀. So ó kọ́kọ́ ṣe yẹn, Kàbísára ò ní proof lọ́wọ́, ó kàn rí pé àwọn àbá wa yẹn lọ ṣe mí, wọ́n kàn wọ́n jọ lọ sóde, àwọn lọ ṣe meeting bì kan ní olóró tọ́lá ni wọ́n ń sọ. Gbogbo ọ̀nà rẹ̀ sáà ń wá láti máa confuse àwọn èèyàn pẹ̀lú irọ́ orí ibú tẹ̀ ń pa yìí. Ẹni kí Kàbísára ó mú fídíò jáde bí wọ́n ti ń sọ̀rọ̀ tọ́líà, Ó kàn rí wọn tí wọ́n ń lọ, tí wọ́n ń lọ, àìníṣẹ́, àìníkan ṣe, àìrọ̀rọ̀ sọ mọ́ rẹ kọ̀ wá jẹ́ o mọ́ tó fẹ́ ṣe mọ́. Wàhálà mi ò fídíò yẹn, wọ́n káwọn sọ fún mi ni pé ó sọ báyìí. Mo wá rí fọ́tò ẹnìkan ni mo wá rí, mo wá ní kí n ràn lọ́wọ́ kí n bọ́ tún bọ́ gbé jáde. Ṣé tí mo fi sí TikTok gan. Àwọn tó bá jẹ́ ní Ọlọ́run tọ́lọ́run wà lára wọn tí kì í ṣe bí ọ̀gá rẹ̀, wọn ó sọ fún wa, wọn ò ní wọ́n mọ̀ pé Ọlọ́run bẹ lára tiwa. Mo fi Muhammad búra. Tí mi táwọn pásítọ̀ rí tí wọ́n ń pọ́n mi lé, tán gbé àga fún mi lọ́wọ́ wájú pé àfà lọ wọlé. Wọn ò ní sífìlà, àwọn sì sífìlà. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ gbàgbàjò yẹn yóò dáa fún yín tí ó pọ̀. Yín kò ní ṣe yín, Ògbómọ̀ṣọ́ sì ní bàjẹ́. Ẹ máa ń ṣàdúà fún Ghandi. Mo sọ fún wọn, mo ní ẹ dákun, mo bẹ̀ yín sẹ́ gbogbo ìgbà ẹ bá ti ń ṣàdúà, ẹ máa ṣàdúà fún ọba wa Ghandi Afọlábí. Mo sọ fún wọn bẹ́ẹ̀. Àmọ́ tó yẹ pé mo ní mo ṣépè fẹ́ nìkan tí n bá ní kó pé lóòótọ́ mo ní mo bá tẹ nìkan lọ pé torí tọ́líà ni mo fi lọ. Ọlọ́run ká ní mo torí tọ́líà lọ sí ọ̀dọ̀ bí sí mo Ọlọ́run tó pé tó rẹ̀ mo fi lọ. Ọlọ́run jẹ́ ọpẹ́ mbẹ́. Àmọ́ tí ìbá torí tọ́líà lọ bí tí mo lọ́hun tí pé mi kàn lọ ṣe sí yàrá àwọn pa àwọn yẹn tí Ògbómọ̀ṣọ́ lájọ wà àjọ wà ní. Bàbá Ọlọ́run bí tọ́ wà wọn, Ọlọ́run jẹ́ tọ́líà ó yẹ̀yẹ́ kó ń bẹ̀ wọn ni kọ́ yẹ̀yẹ́ kọ́ sẹ̀sí kó ń bẹ̀. Ká ní pé mo tún sọ, ká ní pé mo torí tọ́líà mo fi lọ bí àjò tèmi rìn, ká mi torí rẹ̀ ó ní mo fi lọ bí tọ́ wà wọn kọ́ pẹ́ mbẹ́. Àmọ́ tí ò bá tí n bá torí rẹ̀ lọ, ká ní pé mi torí bàbá ọba ọ̀ká inú àwọn mo torí ẹ̀ lọ pé lè ṣàdúrà fún torí bàbá kábíyèsí ọba Ghandi kẹ́mi wọn lè bá a gùn. Àwọn ènìyàn mo sì tún ní, àwọn ènìyàn tuntun nífẹ̀ẹ́ mi, àwọn pásítọ̀ yẹn nífẹ̀ẹ́ mi láì mọ̀ mí rí. Ká ní torí pé ìfẹ́ ni mo fi lọ, ìfẹ́ ni mo fi lọ pé kí ìlú má dàrú, ìfẹ́ pé kìrìsìtẹ́nì mùsùlùmí kí wàhálà ọmọ ṣẹlẹ̀ ni mo fi lọ. Ọlọ́run o, Ọlọ́run o, àfa tọ́lé àrùn Ọlọ́run ó dípò tó wà ń bó ti ṣe tí ó fi kún bẹ́ẹ̀ lọ́jọ́ kún bẹ́ẹ̀. Ẹ tún gbẹ̀yìn ẹ lọ sọ, mo sọ bẹ́ẹ̀. Ǹjẹ́ wàá pé ẹ̀kún bí bá ṣe lọ sí orí yín bàjẹ́ ni kí ni ṣe yín? +234 9037953997 òun lè yẹn lè pè sí láti dá sí ètò. So ìwọ ó máa wá jókòó káàkiri tí ẹ pa àwọn ẹjẹ́ pa àwọn àfáwá wọn ń wò pé ọ̀rọ̀ yìí ṣe wọ́n ní abẹ́rẹ́ sọnù à ń gbé Ṣàngó. Àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ń gbà mí lè bọ́ àwọn afá yẹn náà gbà mí bí ọ̀rọ̀ kan bẹ́ àfẹnusọ ni. Ẹ̀yin mùsùlùmí kálábòsí tọgbẹ́ táwọn pásítọ̀ bá ń gbowó fún yín, tí Kírísítẹ̀ bá ń gbowó fún yín, ẹ̀ ní kọ́ sí wọn lọ́wọ́. Ẹ̀jọ̀ nọ́mbà tó wà lójú kí ni kẹ́ pè sí sà, 09037953997 ní kẹ́ pè sí. Kò sí nọ́mbà WhatsApp, nọ́mbà ilé tí mo fi sórí screen yìí ní kẹ́ pè sí. Àbí iṣẹ́ rí nọ́mbà yẹn ni. Hello. 09037953997 ìwé lẹ́ máa pè sí. Àkọ́kọ́ nìyẹn, ó ń blackmail àwọn èèyàn ní tí wọn ò ṣe. Tó gbọ́ ká blackmail àfa rẹ rí yẹn Kàbísára ọgbọ́n orí ká ní pé àfa rẹ o, ó lọ ibì kan o, ó ṣe gbá o, ó ṣàwo ní tí ọba ṣe. Àmọ́ sọ pé ẹ ní ọ̀rọ̀ lẹ́nu mọ́, ẹ ní evidence kankan lọ́wọ́ mọ́, ẹ ní tí mo fẹ́ pè Ẹ ní ẹ̀rí kankan tẹ ẹ mọ̀ tẹ́ fẹ́ sọ mọ́. Kí ló kan pé mi ń lọ sí ṣọ́ọ̀ṣì pẹ̀lú ọ̀rọ̀ tọ́líà nísìn? Ṣé èmi àti ẹ fámílì àbátán ni? Òun náà ló wà lórí screen yẹn sà. Òun ló wà lórí screen yẹn. Òun nù 37953997, 37953997, 0903795 3. Ẹ wo òkè lórí screen, òun náà ló wà ń bẹ̀ yẹn. Ó yẹ type number yín kí n pè yín pẹ̀lú fóònù yẹn, Mr. Oyedokun. Òun náà nìyẹn, 37953997. Òun náà ló wà lókè screen yẹn. Òun lẹ kọ́kọ́ pè wọlé, òun lẹ ti pè wọlé lẹ́ẹ̀kan yẹn. 37953997, 090. Òun náà ló wà lókè yẹn. Òun nìyẹn, Mr. Oyèdèkun Lálẹ́kan. Nọ́mbà náà ló wà lókè òun. Ẹ òun nìyẹn, WhatsApp number 09037953997. So àwọn àfáà kan wọ́n lọ ń ṣe, wọ́n lọ ń ṣèpàdé, ó blackmail wọn, ọlọ́rọ̀ tọ́lá ni wọ́n lọ ń sọ. Èmi náà gbéra, mo lọ ṣe, mo wá àwọn ọmọ ìlú mi lọ. Àwọn tá a wá lọ bá ti jẹ́ síra wa ọ̀mọ́, àjọṣe tí ń bára ni wa ọ̀mọ́. Ọwọ́ agbéjáde ní ẹ mo lọ sí ṣọ́ọ̀ṣì torí tọ́líà. Ṣé wọ́n àti tọ́líà gan tiẹ̀ gbádùn báyìí sá? Tó wá ò pé àní níṣẹ́ kankan mọ́. Táwọn á rìn kí torí tọ́líà, èmi àròsọ fíìmù rìn kí torí tọ́líà pé ẹ kí wọ́n yọ kí n tèmi. N tí ó yọ yọ wá básìkò bá tó. N tí ó yọ ó máa yọ básìkò bá tó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. So ìtẹ́sà ń dara yín láàmú káàkiri gbogbo ọ̀nà lẹ́ ń wá. Hello.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Program.
Àwa nìyẹn sá. À ń gbọ́ yín sá. Ah, rà pé mo ràn yín lọ́wọ́ nù. Ó yẹ gbé.
Hello?
À ń gbọ́ yín sá o. Hello, à ń gbọ́ yín o.
Kẹ́ wa ń.
Sá ṣe dáwà. So ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ pé èèyàn kan ń bínú ẹnìkan. Ta ló mọ tọ́lé àrí tẹ́lẹ̀ tá máa bínú rẹ̀? Kákó mọ́jọ mọ́ lámọ́ra lórí. Bẹ́ẹ̀ kú sọ̀rọ̀ àfáà Abdullahi náà tó jẹ́ mọ́ Abdullahi mọ́ lámọ́ lórí ni. Àwa náà ká mọ́ kájọ mọ́ lámọ́ra lórí. Ká jẹ́ mọ́ pé náà jẹ́ nǹkan. Ẹ sáfẹ́ gbogbo ọ̀nà ẹ fẹ́ fi kọ̀yìn Kìrìsìtẹ́nì sí mùsùlùmí ká máa jàyẹ̀ ẹ̀sìn. Ṣé nígbà tí mo wá lọ bẹ̀ Mo lọ bá nígbà tí mo lọ, mo tún lọ lánàá, àbí mo lọ lánàá? Kí ni ń bẹ́nu pé èèyàn lọ sí kí ni mùsùlùmí ó lọ fíṣítì àwọn ọmọ àwọn ó lọ fíṣítì visitation náà ń pẹ̀lú ẹ̀. Hello.
Ẹlẹ́kọ̀ nẹ́tíwọ̀kì yẹn ọ̀dà ni.
À ń gbọ́ yín báyìí.
Ẹ̀kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ ṣe kan bọ̀ wáyé. Ìdí ìfẹ́ pé fún program yẹn máa ṣe kínní màmá ẹ̀mọ́ká fà ní chọ́ọ̀tì tẹ́ lọ make sense.
Ok, mo ń gbọ́ yín. Lọ́nà wo sà?
Kò pọ́n yín lé àfà ní.
Lọ́nà wo sà?
Ìyá ètò yá àfa wa náà lè fi lọ chọ́ọ̀tì ẹ̀ ńlá kọ́ pa àwọn àfa wa.
Tálà fà yín, ẹ dákun, nínú mi jẹ́ dúró ẹ èmi jẹ́.
Àtọ́lẹ̀.
Àfa àtọ́lẹ́ òun lọ kọ́ yín kéwú. Ọmọ ìlú wo lẹ́yìn sà? Àkọ́ ọmọ ìlú wo ni yín? Àwọn bínú kì í sọ̀rọ̀ ebú mọ̀ ẹ̀ náà wọlé ẹ̀gbẹ́ ebú. Ọmọ ìlú wo ní sà àkọ́kọ́ nìyẹn?
Lọ́mọ ìlú mi.
Ẹ́?
Mo ní Ọlọ́run lọ́mọ ìlú mi.
Ọlọ́lọ́mọ lu yín. Ẹ rí i pé ẹ lè púfù lu yín nù ń jásí pé tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣàbùsí láàrin nù, ẹ sọ lu yín.
Bó sí i.
Ẹ dákọ ẹni ẹ máa gbọ́ o. Sẹ́ni ìwé bá fẹ́ sọ̀rọ̀, tọ́rọ̀ rẹ̀ bá ní mìsídákù tó ní hújà tẹ́ pọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, ó sùọ̀ fún ọ, ọ̀rọ̀ yẹn èyí ṣàbòsí. Ó jẹ́ èmi nísìnyí mo ń sọ̀rọ̀ nísìnyí, mo gbójú sí kámẹ́rà, ẹ rí i pé mo lọ ṣọ́ọ̀ṣì àgbẹ̀ fi ń sọ ó dá báwọn. So àmọ́ ẹ̀yin náà ẹ sọ orúkọ yín, orúkọ ìlú yín, á wàá jẹ́ kó yé pé tọ̀ bóyá lóòótọ́ àfa àtọ́lé ajá àfa yín, á fi mọ̀ bóyá lóòótọ́ bẹ́ẹ̀ sì ń sẹ́fẹ́ ní tẹ́fẹ́ sọ nísìnyí ọ̀tọ̀ sí lẹ́nu àbẹ́fẹ́ ṣàbòsí ni, á fi mọ̀. Àgbogbo ayé nísà ń gbọ́ yín nísìnyí báyìí nísìnyí. Èmi ti gbọ́ pé mo lọ ṣọ́ọ̀ṣì.
Ní mí.
Ẹni sùúrù, kò tọ́ sí mi kí n lọ ṣọ́ọ̀ṣì àbí? Mo ti gbọ́. Ọmọ ìlú wo lẹ́yìn?
Tọ́ sí.
Mi gbọ́.
Ìdìgbò, Ìdìgbò.
Èjìgbò níyín, ókè. Báwo ni àfa àtọ́lá ṣe wá já àfa yín o?
Gbogbo ẹni tó bá ti jẹ́ onímọ̀ alìsúnà tí máa tọ̀yàn sójú ọ̀nà ẹ̀sìn.
Tó bá ti ń tọ́yàn sójú ọ̀nà ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, tí máa bòdòdó.
ọmọ Àfa yín ni, alihamudulilayi. Ẹni ọmọ àkọ́kọ́ ni pé ọmọ Èjìgbò níyín, ẹ ní sùúrù, Èjìgbò níyín o. Àfa àtọ́líà ó kílèmọ̀ Ògbómọ̀ṣọ́ àkọ́kọ́ nù. Ká lóòótọ́ lóòótọ́ àfa àtọ́líà tó wá jẹ́ Ògbómọ̀ṣọ́ ni pé àkọ́kọ́ ni pé ẹ kọ́kọ́ tán bẹ̀ ọ́nà ní Èjìgbò fúnra yín, ẹ láwọn àfa lẹ́jìgbò àkọ́kọ́ nù. Ẹ̀kejì nu ní Èjìgbò ń wá nù dédé tí wàá àfa àtọ́líà lÓgbómọ̀ṣọ́ ẹ̀ tá à ń fa yìí ní Èjìgbò, tó bá ń fà á bẹ́ẹ̀ pẹ̀lú mọ́ọ̀mù lẹ́jìgbò ẹ̀gẹ́t ká nísìnyí máàmù lẹ́jìgbò ń ṣe àmọ́ bọ́sí mọ́ jẹ́ mọ́ọ̀mù lẹ́jìgbò, àmọ́ o bóyá wọ́n fi lé jẹ́ àwọn kíní kan jẹ́ ni o. Tẹ́nìkan wá jáde tó pẹ̀ ọmọ lọ́mọ lé lọ́mọ ibì kan tí ìsọmọ lu yín, ẹ ọkọ ẹ pè láàfa yín àkọ́kọ́ nù. Ẹ̀kejì ní pé tẹ́ ń pè yín nísìnyí, ìsọ̀rọ̀ yín bẹ́ẹ̀ fi wọlé, ẹ sì pé alábòsí lẹ́yìn gan fúnra yín, ẹ fẹ́ ṣàbòsí ni. Ìdí ni pé ẹ máa gbọ́, ẹ wọlé nísìnyí, ẹ máa gbọ́, ẹni à ń sọ̀rọ̀ sí àáfàá yín, bẹ́ẹ̀ sì ni ẹni yìí, ẹni gbogbo wọn bá ti jẹ́ àlìsùn náà.
Lọ ẹ lè sọ̀rọ̀ sáfà mi, ẹ sọ ẹ̀yin títí ilẹ̀ ń sọ.
Ok.
Ń sọ yín kò lápá lára wọn, sì ń ga sí ni.
Wọ́n ń ga bẹ́ẹ̀ ni.
Orí wọn sà ń lékún sí ni.
Bẹ́ẹ̀ ni mo ti.
Tí ẹ̀yin lọ ṣọ́ọ̀ṣì.
Ok, mo lọ.
Tí ń fà sẹ́yìn ni.
Ẹ.
Sẹ́yìn ni, kò lọ síwájú mọ́.
Ok, bẹ́ẹ̀ ni, lọ́nà ló fi fà sẹ́yìn, ọ̀nà ló fi fà sẹ́yìn. Tí àbá àtọ́lé àtẹ̀ ń wò yẹn kò gbé lọ kọ́ pásítọ̀ rí, pásítọ̀ fún lówó rí, àfáà yín tẹ̀ ń sọ, àbí kò lọ búkà àwọn ṣọ́ọ̀ṣì rí? Àwọn gán fúnra rẹ̀ sáwọn Kírísítẹ́nì ò pé búkà rí, kò lọ rí. Ó lọ bí òkú Kírísítẹ́nì rí, àfáà tọ́lé àfáà yín tẹ̀ ń sọ, ó lọ bí òkú Kírísítẹ́nì, ó lọ bẹ̀ rí. Wọ́n ṣe wedding Kírísítẹ́nì ṣe Kírísítẹ́nì, wọ́n ṣe wedding, ó lọ àbí kò lọ? Àfáà ẹ̀ wò ẹ lọ́rọ̀ lẹ́nu, ẹkún bẹ́ẹ̀ ẹ kẹ́lẹ́ mi ò pé wọlé, ẹ lọ́rọ̀ lẹ́nu. Àfáà yín ọmọ ẹwọ kan, ọmọ Èjìgbò, ọmọ Èjìgbò ń pe tọ́lé aláàfáà rẹ̀, ó ní orí pọ́jálì súnà, ọjálì súnà ó. Hello jàre, hello. Ẹ ti wà lórí ètò sáà, ń gbọ́ yín sà.
Kọ́ mi ní Ọlálékan.
Ah, bàbá dáadáa, orí ètò lẹ́wà o.
Ẹ rọra sà.
Gbogbo ayé ló ń gbọ́ yín báyìí.
Bí mo join ago bíi 3 bíi, I mean bíi 10, 15 minutes ago.
Ok.
Kẹ́rí ó ti tọ́jọ́ 3 tí díẹ̀. Kan tí kàn fẹ́ kí mọ̀ láàrin yẹn ni wípé tí ẹ fẹ́ wò pé bóyá Torí pé mo mọ̀ pé the main topic ni pé ẹlẹ́ẹ̀ lọ sí church. Ilé mi fẹ́ tó mọ̀ pé tó wà láàrin àjọṣepọ̀ Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ níbẹ̀ táìmù bàtà wà ṣẹ̀ṣẹ̀ ń dàgbà. Pé méjì péré ilé òkúkúdùn nígbà yẹn. Christmas ìyá ilé mọ ìyá. Ilé tèmi ti jáde l'Ógbómọ̀ṣọ́. Family house wa ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo rántí nígbà kan, mi ò ní fẹ́ dákọ̀ lé yẹn, olórí ilé nígbà náà. Jọṣepọ̀ wà ń bẹ̀ sáwà sọ fún wípé wọ́n pè pàdé mọ̀lẹ́bí, mùsùlùmí ò ní attend. Gbogbo yẹn ẹ̀ mọ̀ àmọ̀ ìyàtọ̀. But tá a bá tún lọ sí àwọn area míì, mo ní opportunity láti gbé area kan ní Abuja. Fact, tó jẹ́ pastor tèmi bákan náà wà tó jẹ́ wípé area kan náà lájọ wa. Ìlọrin ni wọ́n kéwú àwì of Abuja ló ti ṣe PhD rẹ̀. Ṣùgbọ́n tí mo máa ń wò, tí mo máa ń notice láàrin wọn mi ò títí di àárọ̀ ìgbìmọ̀ bá yín sọ̀rọ̀ yẹn, tí pásítọ̀ yẹn mo gbúmọ̀ sọ yẹn, ọmọ Ìlọrin ni wọ́n. Wọ́n lọ síbì kan, wọ́n rò pé tí Yorùbá bá fẹ́ ṣe nǹkan, wọ́n lè pe àáfàá tí wọ́n pe pásítọ̀ pé ká wá.
Bẹ́ẹ̀ni.
Tàbí pé pọ̀ mi ẹ̀ tàbí àáfàá yẹn bá ti pe àmú yìí bóun ni fẹ́ ń lọ lọ sọ ni wípé ẹ má gbé mọ́tò yín o, ẹ wá jọ ìpè mi. Tàbí àáfàá ó sọ wípé ẹ wá gbé tó wọn wọ́n bá jọ ń lọ sóde níbì kan náà kan náà ni wọ́n lò. Lo kìíní. So ìyàtọ̀ wà, ìpọ̀ wà, ìnìkan ló yàtọ̀. So that is the issue of Ògbómọ̀ṣọ́. Dùn mí jù gangan ni ará àta kúná sí ọ̀rọ̀ ìjọ. Wọn ò dùn àwọn ará ilé púpọ̀ ló ń rúná sí jù. Tí a bá dẹ̀ ti lè dìmọ̀, bá ti lè sílẹ̀kùnlẹ̀ fún ogun ìta bí wọ́n ti ń bo ti ara tiwọn wá pòsẹ̀ dẹ̀ jẹ́ kílèmù á lọ kílèmù Èjìgbò ni tó pè tán tó lé Èjìgbò.
Ẹ ọmọ àlè lélẹ̀ òun kò
Ẹ máa dákọ́ dá issue ni. Issue ò sí lọ́sùn State yẹn.
Ó yá wèrè ni.
Ẹnìkan kan ó lè rí Ògìyàn of Èjìgbò fẹ́. Ó ní ìtẹ́ fún individual. Nínú Ògbómọ̀ṣọ́ lórí gbogbo ìlú active of ẹ̀sìn àtàwọn míì tó ń gbé náà lù náà. Bá tù nítorí àwọn míì tó bá tó fẹ́ pè wọlé, ó ní wípé ní yìí ẹ̀gbọ́n kànírà wa, ṣé màá wá rí mùsùlùmí ẹgbẹ́ mi nìfì ìní kí Ọmọ ìyá mi.
Àbí náà. Àbí.
Ìní tá a bá ní ìṣù wà pé ẹ jókòó nìfì sọ mọ́ ọba bá kíní yìí kó hit jù sí tó ní sí. Rọ àwọn míì gbogbo ẹni ọ̀rọ̀ tá a bá mọ̀ pa fẹ́ sọ ká máa ní evidence fi lọ sí discuss nípa evidence tí a rí nù. Ẹ aṣọ ológun dé yẹn mo mọ̀ dáadáa.
Ah, ah. Bàbá dáadáa ni bàbá Sológúndé yẹn.
Nígbà tí mo wà lÓgbómọ̀ṣọ́.
Ẹ imagine.
Mọ̀mọ́ Ti mọ̀
Bẹ́ẹ̀ ni, a ti mọ̀ mọ́ àwọn jìnnà mọ́ bá ń bẹ̀. Àní wọ́n kọ́dà wọ́n kó lókè, wọ́n wá sọ̀kalẹ̀ ní kọ́dà ní church la dúró sí gan, a dúró sí inú ọ́fíìsì la dúró sí, wọ́n tún ṣàdúrà fún wa àwọn èèyàn.
Yes, bẹ́ẹ̀ ni. Màmá jẹ́ olùfẹ́ ìlú gidi.
Wàláhì, bẹ́ẹ̀ ni.
Àrọwà tí mo kàn fẹ́ fún ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni wí, àní jẹ́ kó bàjẹ́, àwa là sì ní jẹ́ kó dàrú.
Bẹ́ẹ̀ ni.
Àwa mi ò, àwọn kan wà tó jójúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn kan jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn kan jẹ́ ará Ògbómọ̀ṣọ́. Jẹ́ kó bàjẹ́, tí ará Ògbómọ̀ṣọ́ bá bàjẹ́ ìlọ ẹ̀ ń bolo ọmọ Ògbómọ̀ṣọ́ fẹ́ lọ, ń bolo ọmọ ojúlówó Ògbómọ̀ṣọ́ fẹ́ lọ.
Ah, níbi kan tá a fẹ́ lọ o.
Bẹ̀ gbọ́dọ̀ ní àgbàlẹ̀ máa ń sọ wípé àgbà tí ọ̀kẹ́ òun sọ̀rọ̀ wọ́n sáré. Téèyàn bá tètè sọ̀rọ̀ yóò ṣe ṣẹlẹ̀ yóò kẹtọ sáré. So ẹ̀sìn wípé kí ìyapa kó wà nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ dáadáa, ẹ̀sìn wípé kí ìyapa kó wà, ẹ̀sìn wípé kí tó yẹ pé individual ẹ mú kí kó wà ní. Wọn ò dẹ̀ ní gbà, Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run ò dẹ̀ ní gbà kí crisis kó wà. Fún àwọn the other side náà, wọ́n kí wọ́n mọ tí wọ́n máa sọ bí ó jẹ́ ẹlẹ́ẹ̀rí mọ̀ ràn wá lọ́wọ́.
Àmín sà.
Gbẹ̀gàn tẹ àwùjọ tó bá jẹ́ ṣe bá àpì wípé láì tí bá ṣe bá jẹ́ emergency, ẹ máa fix ẹ̀ sí time tí bá bí ìrọ̀lẹ́ and let there be notice time before the live program so that àwọn yóò lè contribute láti contribute dáadáa lé lórí.
Mo understand yín, sir. All right, sir. Thank you very much, Mr. Ọlálékan. Sẹ́ni tó wà ń bi ọ̀rọ̀ yìí ni pé ẹni tó pè wọlé sí dẹ̀dẹ̀ tó pè wọlé tó ní ọmọ Ẹdẹ àbí nǹkan bọ́mi, ọmọ Èjìgbò ló pẹ́ra rẹ̀ járe. Ó ní ọmọ Èjìgbò lòun, ó ní mò ń bú àáfàá òun. Ọkọ ní mò ń bú àáfàá òun. Ẹgẹ́t mo wá bí léèrè pé ta làáfàá rẹ̀, ó ní àáfàá tọ́líà. Alright, ọmọ ìlú wo ni ẹ? Ó lóun ò lè sọ ọmọ ìlú òun tóun ní. Ẹ gbọ́, ó lóun ò lè sọ ọmọ ìlú òun. Ọ̀dà létà wa lọ́mọ sí kíni, ó lọ́mọ Èjìgbò lòun. Ṣe rí àbòsí tí mùsùlùmí ń ṣe? Ẹgẹ̀ sọ fún yín, ní ìjọ ilé yàtọ̀ lọ yìí tí mùsùlùmí gbogbo wa kọ́lá sábòsí o. Òun lẹ́ẹ̀fi rí àwọn mùsùlùmí kan tó bá ti dúdú wà yìí, inú máa bí wọn, ayé wọn máa ń rún sínú, torí pé bí inú ò bá bí ọ, táyé ò bá rún, kí ni ayé mi ṣe kan ayé tiẹ̀? Nítorí kí n fáyè mi ṣe tí wọ́n lọ ní fẹ́ jẹ́ ìwọ ní ìjábọ̀ fún ni. Ìwọ tó pé mùsùlùmí gan tá ń sọ fún ọ pé mùsùlùmí rẹ ẹ̀sìn gbogbo tó ń ṣe onísìn, àníyàn rẹ dá sí, tá ń sọ fún ọ pé orí ṣe tó ń dájú ẹnìkan. Pásítọ̀ yẹn sóńjọ́ léyà tó lọ yìí ní yídì tàbí kí ní yídì, pásítọ̀ yẹn lọ sí yídì. Máa padà wá fídíò yẹn jáde torí ẹ̀rọ tí mò ń sọ yìí mo sì máa tún ṣe, màá tún tọrọ yẹn ní tuntun wá sọ. Pásítọ̀ yẹn lọ sí yídì lọ bá wọn sin lọ́hùn. Nígbà wọn kírun tán, pásítọ̀ yẹn wá bọ́, ó bọ́ síbi orí múbàrí tí ibi múbàrí tí ìmáàmù ti kírun báyìí, ẹ̀gbẹ́ ẹbẹ̀ ló dúró sí. Pásítọ̀ yẹn wá sọ fún wọn wípé, ah, ó ní òun kí wa kú ọdún o, mùsùlùmí, òun kí wọn kú ọdún. Ó ní àmọ́ nígbà tóun débí inú òun ò dùn pé ṣé ibà yóò bí fíìtì ibi tí mùsùlùmí gẹ́gẹ́ kó sí mọ́ kí yídì, ó yẹ ká tọ́jú ààyè yìí dáadáa. Ó wá ní àpò tòun fúnra òun, òun máa kọ́kọ́ donate ₦10,000 káàṣì báyìí. Pásítọ̀ yẹn lọ́wọ́ á dúró níṣẹ́ wọn ń gbó lọ́wọ́ mùsùlùmí dúdú pé ń kálukú máa mú tiẹ̀ wá. Òun fẹ́ kọ́wọ́ yìí ó péye kan at least ní yídì yìí kan bẹ̀rẹ̀ kankan. Ẹ̀yin mùsùlùmí, ní ìjọ yẹn àwọn àáfàá yẹn, owó tí pásítọ̀ yẹn kó fún wọn, wọn ọ̀kọ́ o, wọ́n gbà o, wọn ò dẹ̀ lé pásítọ̀ yẹn kú o. Àkọ́kọ́ nù. Ẹ̀kejì, mùsùlùmí bá rí Kìrìsìtẹ́nì kan tó ní lárí tó lówó lọ́wọ́, bá a fẹ́ sí mọ́sálásí, à á pè é. Kìrìsìtẹ́nì tó lówó lọ́wọ́, Pásítọ̀ yìí tó ń bẹ nìbàdàn yìí, Àgbàlá Gabriel, àwọn àfáà kan sí mọ́ṣáláṣí, ṣé ní Ìwó kọ́ ni àbí lẹ́dẹ̀ẹ́ náà kọ́ ni tí ẹ mọ̀lúmù mo ti gbàgbé ń padà rántí. Wọ́n pe pásítọ̀ Àgbàlá Gabriel lọ, ó lọ ọbẹ̀, wọ́n jọ sí mọ́ọ̀sì yẹn ni. Wọ́n ń sọ fún wa pé owó Àgbàlá Gabriel náà ń bẹ nú mọ́ṣáláṣí òun tán fi kọ́ tó donate fún wọn ní ìjọ yẹn, ó tún fún wọn lówó, ó di méjì. Torí pé sáré ẹ̀yin mùsùlùmí kan bẹ, ẹrù bẹ ẹ mọ Ọlọ́run, ẹ mọ kéwú, ẹ mọ nǹkan kan, orí yín ò pé, orí yín ò pé o. Gbogbo ọ̀nà tẹ́ fi máa dá wàhálà lẹ̀ tí jẹ́ẹ̀sìn bá délẹ̀, ọ̀dà àtàwọn náà náà mùsùlùmí ẹnì kan ṣe tiwọn lọ́tọ̀, ká ṣe tiwọn lọ́tọ̀, Kìrìsìtẹ́nì kan ṣe tiwọn lọ́tọ̀. Ẹ sọ fún mi, sáà lè ṣe láì ra wa ni? Àìmọye kánú mùsùlùmí sọ pé abẹ́ Kìrìsìtẹ́nì ti ń ṣiṣẹ́ ní ti ń jẹun, Kìrìsìtẹ́nì ní sanwó oṣù fún òun ní fámílì àtìyàwó àtìyàwó àtọmọ rẹ̀. Iléeṣẹ́ mélòó ni mùsùlùmí dá nílẹ̀ tó tá a dání tá a sọ pé ó dá náà Kìrìsìtẹ́nì àbá wọn ṣe mọ́? Ẹ sọ fún mi, iléeṣẹ́ mélòó la ní la dá fúnra wa ní? Tí jihadi bá dé nípa ká náwó sọ́dá ọlọ́jú, ìwọ tó ń pariwo pé ẹ lọ sọ́ọ̀sì ní àdúgbò yín, mọ́sáàsì àdúgbò yín, èlé lówó ẹ tó wà ń bẹ̀? Èlé lówó ẹ tó wà ń bẹ̀? A máa rí àwọn ààyè tí wọ́n ti ń ṣe lọ́nà kankan. Ìwọ tó pẹ́rẹ ní àfáà, tó pẹ́rẹ ní ọmọ kí àfáà tọ́lẹ̀ tó ń sọ yìí, wọ́n ṣe wedding ní chọ́ọ̀chì, wọ́n ṣe wedding, Kìrìsìtẹ́nì ṣe wedding, Kìrìsìtẹ́nì ṣe wedding, wọ́n pe àfáà tọ́lẹ̀ ọlọ́bẹ̀ tí kò lọ ni. Akálà Christian, akálà Christian ni, akálà Christian ni. Àwọn tí wọ́n ń ṣe ìsìn níbi ìsìnkú akálà, Christian ni wọ́n. Ṣé tọ́lẹ̀ ọlọ́bẹ̀ ni? Ṣé tọ́lẹ̀ ọlọ́bẹ̀? Ṣẹ́jẹ́ ní gbogbo Àmọ̀tẹ́kùn yẹn tí wọ́n tẹ̀sùn kéré ọ̀rọ̀ ti yún òun ti Àmọ̀tẹ́kùn. Mo fi style wo live stream lórí fóònù ẹni, fóònù kan lánàá. Òun ṣiṣẹ́ ni. Òun ṣiṣẹ́ tí òun sọ fún wa pé òun ṣiṣẹ́ owó òun tóun ni. So ọ̀kan tó nìyẹn, ọ̀kan nìyẹn o. Kí ló dé tó já sí pé a mọ̀ ṣe àbòsí? Ah, subhanallah walhamdulillah. Ah ah, hey. Ẹ wo àpọ́nlé làwọn Kìrìsìtẹ́nì yẹn tí wọ́n fún mi o, tí wọ́n fún mi o. Nígbà tí mo débẹ̀, èmi pẹ̀lú àbí mẹ́ta lájọ lọ, mo mọ̀ọ́mọ̀ mú kámẹ́rà dání ni. Ẹ gbọ́ àpọ́nlé tí wọ́n fún mi, wọ́n ní àáfà àáfà ni wọ́n pè mí, wọ́n sì fa dé mi dé mi, wọ́n ní sí fìlà tó ní ṣọ́ọ̀ṣì yóò sì fìlà. Gbogbo àwọn pásítọ̀ yẹn sí fìlà ni, òun ni mo fìlà ni mo déhùn. Wọ́n ní wọ́n kì í tako ẹ̀sìn wa. Kìrìsìtẹ́nì ò kì í sọ fún wa pé mọ́sẹ̀sìn rẹ mọ́. Kìrìsìtẹ́nì bí ó bá tiẹ̀ pé ọ́ sí èsì tí ń ṣe, wọ́n mọ ọgbọ́n bí wọ́n ti máa ń pè èèyàn. Nígbà tí Muyideen tí pásítọ̀ Gabriel ṣe kí ni, pásítọ̀ Àgbàlá Gabriel tó fẹ́ pe Muyideen sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, kò ní ó wá ṣe Kìrìsìtẹ́nì o. Ó mú kúrò nínú wàhálà, inú ìdààmú ní ojú ọ̀nà tí bọ̀bọ̀ yẹn ti wà tẹ́lẹ̀, tí àìmọye mùsùlùmí ti kọjá, àìmọye àfáà ti kọjá tí wọn ò rí náà rí. Pásítọ̀ wa kọjá, ó wá rí nínú wàhálà òun ní tí ò jẹ́ èèyàn, kò ní kó wá di Kìrìsìtẹ́nì o. Ó wá pè é, ó wá tún ayé rẹ̀ ṣe. Kò bí léèrè pé ṣé tí ń bá táyé rẹ̀ ṣe tó sódi Kìrìsìtẹ́nì, kò bí léèrè báwọn. Ó pè ó tún ayé rẹ̀ ṣe, ó kọ́ ilé fún un.
Ẹnìkan ò ní sọ fún kọ́ máa ṣe Kìrìsìtẹ́nì tí èèmọ̀ lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n fi ọ̀nà yìí ń pè á mùsùlùmí bí ká máa pinná fún èèyàn láàfin ń ṣe kí ni láàfin polongo Ìsìláàmù bí wàhálà ká jàgídíjàgan. Ọlọ́run gan ní ọsọfà ní Muhammad, ó ní ẹ pè sí ojú ọ̀nà Ìsìláàmù yìí pẹ̀lú ọgbọ́n ikímọ̀ àti ọ̀rọ̀ tútù lẹ́nu, ọ̀rọ̀ tútù, ẹ àwọn ọ̀rọ̀ tí ó dùn tí èèyàn máa gbọ́ tí nǹkan fi máa wúyàn. Ṣé ẹ̀yin Ìsìláàmù tè ẹ̀yin ọ̀nà dán bẹ́ẹ̀ ti convince àyàn sí Ìsìláàmù nu? Sọ́mọ̀ pé mo ti lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, in tí mo as in tí mo proof, tí mo pro, tí mo play church yẹn, ó lè wu àì, ó tún jẹ́ kí Islam tún wu àìmọye èèyàn pé ah, àti Islam ó dáa báyìí. Àwa tá à ń ṣe tí mùsùlùmí fi ń wu àwọn èèyàn, àtẹ̀yìntẹ̀ ń ṣe tí àwọn èèyàn fi ń rí mùsùlùmí bí ẹ̀sìn tí ò ṣe níwájú Ọlọ́run gangan, táwa lè yàn rí nínú owó àméjì. Àwa tá à ń pìrìsẹ́ǹtì mùsùlùmí bí ẹ̀sìn àlàáfíà, tá à ń pìrìsẹ́ǹtì Islam yẹn bí ẹ̀sìn, gẹ́gẹ́ bí ẹ̀sìn àlàáfíà, àtẹ̀tẹ̀ ń pìrìsẹ́ǹtì Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn tí yóò fàyè gba ìfẹ́ nínú àméjì táwa ni ta ni ta lọ̀gá. Ẹ wá wọ̀ alábòsí yìí náà o, tọpẹ́ ẹlòmíì kò sí bó ti lé skirun tó náà yóò padà jẹun wájú Ọlọ́run pẹ̀lú àbòsí tó lọ́run bá lóun fẹ́ jù láyé lábòsí. Àmọ̀tẹ́kùn dọ́pẹ́ ṣe owó rẹ̀ ti ẹ̀ka nípò òun ti ẹ̀ ń ṣiṣẹ́ owó rẹ̀ náà ni àwọn oníṣiṣẹ́ fún. Àìmọye ìgbà tí Àmọ̀tẹ́kùn ti lọ rìkọ́ọ̀dù ní mọ́ṣáláṣí. Wọ́n tún ṣe wọ́n ṣe wàlímọ̀tò Qur'an, wọ́n tún fún Àmọ̀tẹ́kùn ní award. Christian Àmọ̀tẹ́kùn àbọ̀kọ̀ Àmọ̀tẹ́kùn bẹnu ó kọ̀ wo Àmọ̀tẹ́kùn ibo ló kọ nínú Kùránì, inú ọkọ̀ náà bó ní Àmọ̀tẹ́kùn bẹ France, Kofi ni so Àmọ̀tẹ́kùn mùsùlùmí ní Àmọ̀tẹ́kùn àbí ọdún fún ní award bíi wàlímọ̀tò Qur'an. Kìrìsìtẹ́nì torí pé òun kún yín, wọ́n fún ní award. Kàbísára tó jẹ́ mùsùlùmí tó jí ọmọ wọn sanfúnláwọ̀dù rí. What are you saying? Torí yẹn ò bá pé ẹ̀yin àfọlọ́wọ́ máa sọ ẹ wá nǹkan, ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ẹ jẹ́ àṣẹra wa lọ́kàn, ẹ ṣẹra yín lọ́kàn, ọmọ yín làwa jẹ́. Gbogbo àwọn ọmọ tí ń wòròwòrò yìí tán fẹ́ máa blablẹ́, ẹ wá nǹkan sọ̀rọ̀ wọn. Ta lòun tí ó máa blackmail àwọn èèyàn with no evidence? Ó jáde, ó láwọn kan lọ ṣe meeting lórí pé kí wọ́n yọ àfáà rẹ̀, kí wọ́n yọ tọ́líà. Lóòótọ́ dẹ̀ ní evidence tó fi sọ pé lóòótọ́ lóòótọ́ ní tí wọ́n ń sọ lélẹ̀. Ọkàn rí kí wọ́n ń lọ ká máa nílùú bàbá wa ká tún máa rìn mọ́ nísìn tí ó lọ sí tí ẹ jókòó sí Ìwó àbí ọmọ bo ní Abẹ́òkúta tó wá ń sọ wa l'Ógbómọ̀ṣọ́ ń bí ká máa rìn mọ́ torí àfa àtọ́lé nísìn ká máa kálukọ́ máa ṣe dáwà rẹ̀ mọ́, ká máa ṣe ẹ̀sìn owó tí ká sí máa bí. Ẹ̀kejì ní pé gbogbo bẹ́ẹ̀ tó ṣe ń lọ ń wé irọ́ mọ́ ọba Ghandi lẹ́sẹ̀ la tún gbọ́. Àwọn tí bàbá kábíyèsí ò ṣe tẹ́ǹtún ló ń file case against wọn l'Àbújá, gbogbo ẹ̀ là ń gbọ́. Ẹ̀yin èèyàn ṣe rí tí wàhálà tí wọ́n bá pọ̀, ẹ má bu wa o. Àmín. Tí wàhálà tí wọ́n bá pọ̀, ẹ má bu wa o. Ìta ń rí ẹlòmíì ò rí ni o, ìta sì ń gbọ́ ẹlòmíì ò gbọ́ ni o.
Wàláhì tàláì, wọ́n tún ti ẹ wá lọ ń parọ́ mọ́ ọba wa Ghandi. Ẹ sáfẹ́ ìjọ bàbá yẹn sáfẹ́ fìtínà rẹ̀. Ọlọ́run ní gbà fún yín, wàláhì là bó ti kẹ́ ẹ sáré tó. Gbogbo ẹ̀ là tó ń gbọ́ ńgbà wá tó nígbà tí ń bá ti evidence gbogbo kìíní yẹn tó ń wí jáde. Kí ló dé? Wọ́n ní bàbá lé náà bàbá ni à ń pa lẹ́yìn ẹni ni. Gbogbo tí bàbá yẹn ò ṣe, tí bàbá ọba Ghandi ò ṣe, òun náà lẹ́ ń sọ against wọn. Gbogbo ohun tí wọn ò dánwò, òun lẹ́ ń fi against wọn. Ògbómọ̀ṣọ́ ṣe nǹkan ṣe wá ní gbogbo ìgbà tó bá ti wá rẹ́ nìkan tó ló fẹ́ fi ṣe mẹ̀sáyà wa, kọ́ làwọn nù wá kó wá jẹ́ mẹ̀sáyà fún wa, á tún wá gbógun tì í. Kí ló dé? Ṣé wọ́n fún wọn ṣépè fún wa l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n ṣépè fún wa ni? Kágbẹ́ inú wa kì í dùn sí nǹkan, inú wa àìsọ̀pọ̀tì nǹkan rí láyé ní tí ó là wá, àfi káwà selfishness nìkan, àfi nǹkan ara tiwa nìkan. Kábàṣe nìkan tí ó ṣe nǹkan tí ó gbogbo òlu, tí ó mú gbogbo òlu, tí ó ràn gbogbo òlu lọ́wọ́, àfi ká gbógun ti ká mọ̀ dìtẹ́ rẹ̀. Kí ló dé? Wàhálà àwọn àfa l'Ógbómọ̀ṣọ́, wọ́n ń bẹ lọ́run tí wọ́n ń sunkún lórí Ògbómọ̀ṣọ́ pé ah, Ọlọ́run ti wá sí báyìí. Torí ẹ ti fẹ́ fi ọ̀rọ̀ yẹn sọ Ìsìláàmù lẹ́nu lẹ́yìn tẹ́ ń wúwa bú yìí. Gbogbo ẹ̀yin tó dé, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ó kọ̀ Ìsìláàmù náà lẹ́ gbé sórí. Àmọ́ béèyàn bá lè mú yín, Ọlọ́run mú kó wá yín o, Ọlọ́run mú yín o. Béèyàn bá lè mú yín, Ọlọ́run mú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi Ìsìláàmù, tẹ́ ẹ sọ́sábẹ́ Ìsìláàmù, tẹ́ ń da ọba Ghandi láàmú, Ọlọ́run dà yín láàmú tọmọtọmọ, tírántírán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sá sí abẹ́ Islam, tẹ́ ń fi ìmọ̀ da ọba láàmú, ìmọ̀ borúkọ ọba jẹ́, ba Ìsìláàmù ló kọjẹ́, Ọlọ́run ọba yín ló kọjẹ́, yóò borúkọ yín jẹ́. Ojoojúmọ́ ìgbìnrin ọ̀tẹ̀ bá ti ń pa náà kan nìkan ṣe kíni nìkan ń rú. Ẹgẹ́ bí ọ̀rọ̀ tí a bá kan sọ lẹ́ẹ̀kan, tí alágbá ò bá lanu, tó gírí ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Àwọn tá a jókòó mọ̀ sọ, àfáà lókun mọ̀ sọ, ẹ̀yin náà jẹ́ àṣẹra wa lọ́kàn mọ̀nà. Ẹ̀yin àfáà wa, ẹ ṣẹra yín lọ́kàn. Ẹ bẹ Ọlọ́run sókò mọ̀ sọ, kọ́lọ́n kó tún ṣe, kọ́lọ́n ọba tó mọ ibi tọ́rọ̀ ọmọ, ibi tọ́rọ̀, ibi tí ó yẹ kọ́rọ̀ ó jókòó sí, tí ó sì jókòó sí, tí nǹkan ó sì máa ṣe. Ẹ bẹ Ọlọ́run kó bá wa gbé síbi tá a fẹ́. Ọlọ́run sì ń gbàdúrà. Àwọn àlẹ́ bẹ́ mọ̀ ní tó sì járáyè bẹ́ ni pé kóòtù kóòtù la focus. Wàláì kóòtù lè yanjú ọ̀rọ̀ yìí. Àwọn tí kóòtù lè yanjú díẹ̀ ni bí fúnra tọ́ yẹ ló gbé yẹ lọ kóòtù. Bí kóòtù bá yanjú yẹn, àwọn nǹkan kan bẹ́ tí kóòtù lè yanjú, tó pé àdúrà àti ká lò fẹ́ ní ọ̀yanjú ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí. Ọlọ́run kó sàmọ́nà ọgbọ́ wa. Ẹni ní Monday ìfẹ́ pẹ́ ní live láàárọ̀ yìí. Mo ṣe kàn rí ẹ pé mo máa fi sí àsìkò tí bóyá àwọn èèyàn ní wò pé tí mo fẹ́ sọ náà serious tó bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mo kàn tún fi, mo tún fi ṣe kí lórúkọ ẹ̀ ni kí ẹ lè mọ̀ pé ẹni tó ní mo lọ ṣọ́ọ̀ṣì, mo lọ, mo lọ o, mo sì ṣàdúrà ń bẹ́ẹ̀, wọ́n tún ṣàdúrà fún mi, kọ́dà àdúrà tán sí fún mi tún gbà. Ẹ lè yà wá, èmi àti ọ̀jọ́ra mi ká jọra wa. Ìsìláàmù tí mò ń ṣe, mò ń ṣe fúnra mi, Ọlọ́run bá ló ní, ìwọ kọ́ ló ní, ṣe tiẹ̀. Ó lọ sí yẹn tẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì, owó mi ní sáwó. Káwọn afáàyàn á búra báwọn sáwó. Ìwọ tó pè láti wò wá búra pé òṣògùn, ó lọ sí rẹ pé ó gbẹ́bọ, ó gbẹ́bọ rí. Ó lọ sí èbí ọkọ̀ ikú lẹ́ ńlá fọ̀ṣẹ́. Omi inú yín pé Kìrìsìtẹ́nì gan da jẹ lómi lọ́nu yín. Inú àyàn àfa tẹ́ ń pẹ́ tẹ́ ń sọ pé ẹ lọ ṣọ́ọ̀ṣì yín. Omi àfa Kìrìsìtẹ́nì mi ńlá làáfíà níwájú Ọlọ́run jù yín lọ. Kódà babaláwo mi gan tó dáa jù yín lọ. Ìbí aláwo mọ̀ pa wo òun pùrùpà wo lòun ṣe. Owó lẹ́yìn tẹ́ lẹ́yìn àfa ní sọ pé lórí ibu yín. Apá kan aláwo, apá kan àfa ní. Ẹ mọ̀ á bá wa wí. So ó mọ̀ rí, ó mọ̀ mí ṣá.
So ọmọ tí mò ń ṣe nu lé ni. A lè mọ tọpinpin ara wa ni, ṣùgbọ́n kó wá yín mọ tẹ́ ń ṣe nu lé tẹ́ fi ń jẹ́jà fa yín. Ọlọ́run jẹ́ ó mọ̀ pé irú wa báyìí Ọlọ́run tan Ọlọ́run sọkọ̀rọ̀ wa síta nù pa ní nǹkan míì àfọ Ọlọ́run tọ́lọ́ náà ní ń bẹ ní ṣọ́ọ̀ṣì. Tí wò bá gbà bẹ́ẹ̀ ò gbà bẹ́ẹ̀ nu, nítorí lọ́dọ̀ tẹ́lẹ̀ ni wọ́n ń ṣe èṣù ń bẹ̀, òye ni wọ́n ń ṣe kíní ń bẹ̀, àmọ́ Ọlọ́run ní ń bẹ níbẹ̀. Ọlọ́run ní ń bẹ mọ́ṣáláṣí ibi tó wu èmi kí n máa ṣe Islam ló wù mí kí n ṣe. Àwọn tó bí mi bí wọ́n fi wá ibi tá a bá wọn tí wọ́n ń ṣe làwa náà ń ṣeun. Ká nígbà tí wọ́n bí wa ká nígbà tí wọ́n bí mi inú Kìrìsìtẹ́nì wọ́n bí mi sí ni iná ní ìmọ̀ ṣe lọ ìní lọ́pṣọ̀n ní tá ìmọ̀ nu. Wa in tasha'una illa an yasha Allahu rabbul alamin. Ọlọ́run bá onídéédé ni òun ló tó pín kó wá sí. Wáyé tí àníyàn Kìrìsìtẹ́nì kan dá sí wa táì níyà mùsùlùmí kan ò dá sáwọn Kìrìsìtẹ́nì, kí ló dé tà ń ṣe báyìí? Adẹ́gbẹ́ kan lẹ̀, àwọn tá a jọ dálẹ̀, àwọn tí mo pè, àwọn tí wọ́n jẹ́ èèyàn ńláńlá tí mo pè, Kìrìsìtẹ́nì ni wọ́n, tí wọ́n jẹ́ èèyàn tí wọ́n tá a jọ wà, Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n fi wọ́n ṣe chairman pé ẹ̀yin kẹ́ jẹ́ chairman torí ẹgbẹ́ yẹn, Kìrìsìtẹ́nì bẹ́ńbẹ́, mùsùlùmí bẹ́ńbẹ́, mi ni mo dálẹ̀, ìní dákọ̀ ẹgbẹ́ wọn. Kìrìsìtẹ́nì wọn sọ fún mi pé ẹni yẹn wọ́n sọ fún mi pé àfa àwọn ò lè ráyè, ẹ wá mùsùlùmí kan kẹ́ ẹ gbé fún tó bá ráyè, àwọn ò sí nílé, pé àwọn ò lè ráyè kọ báwọn ò sí nítòsí táwọn fi sọ pé àwọn fẹ́ máa ẹ gbé fún ẹni yẹn mọ̀ pé mùsùlùmí ni mí o. Ó ní but máa fún yín ní full support. Ẹ wo àníyàn tó dáa tó lò. Àwọn mùsùlùmí àmọ́ pé kí ni mọ́jọ bọ́ sọ́wọ́ wọn o, níbo Kìrìsìtẹ́nì ni wọn, kí ló dé tá à ń ṣàbùsí? Ẹ tó kọ́ mi ń ṣẹ́, mo kọ́ṣẹ́ editing, enlargement, ẹ tó kọ́ mi Kìrìsìtẹ́nì ni. Lọ sí ìjà bẹ̀bẹ̀ mẹ́ lọ bẹ̀rẹ̀ mi ọlọ́dà wálé ọmọọṣẹ́ wọn lèmi, mo dẹ̀ sí fídọ́ọ̀mù ńbẹ̀, mo kúnlẹ̀ tí mo ṣe fídọ́ọ̀mù báyìí, wọ́n ṣe à ń ṣe enlargement ní editing ni, mo ṣe fídọ́ọ̀mù ńbẹ̀ tí mo gbà kúnlẹ̀, Kìrìsìtẹ́nì ni. Èèyàn tó tírẹ̀nì mi tó tírẹ̀nì wa tá a fi jọ́kùnrin pé kinní kan, Kírísítẹ́nì ni. Ó ní wọ́n sọ yìí, ìyàwó Tinubu wọ́n ṣe Kírísítẹ́nì. Kí ìyàwó Tinubu fẹ́ ṣe nǹkan church kó wá invite Tinubu, kí Tinubu mọ̀ lọ. Ẹ̀yin lẹ́ ń pín, ẹ̀yin lẹ́ ń yà, Ọlọ́run ọba mọ bí ó ti tó gbogbo ẹ̀. Ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Láìfù mi kò sí lọ́wọ́ ẹ, ibi tó wù mí kí n lọ, àbí sára ibi tó wù mí kí n lọ, wọn pè mí tọ́ pínpín rẹ rí. O sì rí fídíò pé o gbọ́ lẹ́nu àdúrà tí mo ṣe fẹ́ ní ẹ. Àwọn tí mo lọ tó ní kí n ṣàdúrà, ó tó fún mi máìkì mbẹ́ kí n tó ṣàdúrà. Èmi mọ́ kọ́ ṣàdúrà fún wọn, sọ ń gbọ́ ní ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ní kọ́kọ́ ní àfà ẹ ṣàdúrà fún wọn ná, fún wa ná. Mo tó wá gbà mẹ́, mo wá ṣàdúrà fún wọn, àwọn náà wá ṣàdúrà fún mi náà. Kí ló wá lé, kí ló wá ló fa wàhálà ń bẹ, kí ló fẹ́ bá ti ń jẹ́ ń bẹ, kí ló bá ti ń jẹ́ ń bẹ? Àbádùn àtà ṣe obókadá kọ tọ́lé ọ̀gá rẹ̀ ń bẹ̀ ni. Wàhálà wo àti tọ́lé nìyẹn, wàhálà tí yín nu ẹ lọ́mọ rẹ kí n tèmi pẹ̀lú tí yín. Títọ́lẹ̀ ò bá mọ́, tí ò bá mú tọ́ba àlúwa mọ́ tiẹ̀ ni, kí ló ń tèmi pẹ̀lú pé fẹ́ jẹ̀kọ́ èmi ò bá wọn jẹ má mọ̀lú ni. Ibi tọ́lọ̀ fẹ́ rán mi yàtọ̀ sí tọ̀dọ̀ tí ó yàtọ̀ sí yẹn. Kàbísára Kàbírù tó bá fẹ́ tẹ́ mọ́ tọpinpin ayé mi so get ẹ̀hẹ́n ní sọ́jú bá ń lọ. Ní tí n bá ṣe ni kó sọ, tí n bá ṣe fídíò, tí n bá dákọ̀ ọ̀gá rẹ gbé jáde kó sọ lórí ẹ̀. Tọmọdé àbá o welcome, you are free to defend your client and your boss is your client. Client ẹni boss yẹ kò mátà yẹn ò dùn mí, ṣùgbọ́n tí n bá ṣe má gbé jáde yóò kó bọ́ òkun fi Muhammad búra, ó jẹ̀bi wọ́n lẹ́ ó jẹ̀bi ẹ̀bí tó sì jẹ́ lórí ìyún Ẹ̀bí tó ní bọ́m̀bẹ̀ ni mo fi ọba tó ní búra sí ní kàbísanra. Tí n bá ti sọ̀rọ̀ nípa àfa rẹ̀, jáde kó sọ̀rọ̀ sí, ó free. Táyà ní bọ́ wí pẹ̀lú, àmọ́ kọ́ ọmọ wa sọ tá a ṣe, kọ́ ọmọ fẹ́ fi mọ́ wa gba star. Ọ̀gá rẹ̀ ń má jẹ́ sọ lọ́bẹ̀ lọ́wọ́ rí ọ̀rọ̀ ń bọ̀. Ẹ bá ń share program yìí, kẹtẹ love and like, ó ní yóò bàjẹ́. Wasalaamu alaykum.